Ẹ kú dédé ìwòyí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa o. A kú àsìkò yìí o. A dẹ̀ kú bí ìlú ṣe rí o. A kú bójú ọjọ́ ṣe rí o. Èní ọjọ́ ajé, ajé á filé wa ṣe ibùgbé o. Ire owó, ire ọmọ á yálé wa o. Àrí bá ti ṣe àárọ̀nà gbégbá o. Àṣetò ń dé bọ́jọ́, àṣetò ń dé bórùn, àṣetò ò ní dé bá wa o. Lágbára Ọlọ́run. Ṣẹ̀kẹ̀rẹ̀ ń bá wọn ròde ìbànújẹ́ o. Gbogbo wa pátá àní bá wọn ròde ìbànújẹ́ o. Ọ̀nà àtijẹ àti mu òun là ń wá, àní pàdé kan tó máa jẹ wá o. Bóyá máa jẹ́ nìyẹn o. Ọ̀sẹ̀ tá bọ́ sí yìí, ọ̀sẹ̀ ayọ̀ ló máa jẹ́, ọ̀sẹ̀ ìdùnnú. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní yẹ ẹnu ọ̀nà wa. Ẹ jẹ́ ká share program, ẹ jẹ́ ká pín ìtàn tí a fẹ́ sọ lénìí lórí ẹranko tí àwọn Yorùbá ń pè ní ìkì tàbí ukì àti àgbò. Òun la fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lénìí. Mo dẹ̀ fẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ kí a share, ká jẹ́ káwọn tó súnmọ́ wa ká gbọ́, torí a máa rí ọgbọ́n kọ́ níbẹ̀. Nítorí wípé ọ̀rọ̀ ilé ayé yìí, a máa ń kọ́gbọ́n sí ní ojoojúmọ́ ni. A dẹ̀ máa fẹ́ kí gbogbo wa ká share, ká love program yìí. Ẹ jẹ́ ká share, ẹ jẹ́ ká love ẹ̀, ká dẹ̀ máa comment, ká máa comment sí ètò yìí. Lágbára Ọlọ́run, ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò ní di. Lágbára Ọlọ́run, ìdí tẹ dẹ̀ fi jókòó síbi tẹ wà tẹ tí ń wò wá náà, lágbára náà, ìdí náà nira o. Ibikíbi tẹ bá wà ṣá, Ọlọ́run á ṣe ibẹ̀ rọrùn fún yín o. Ìnira Ọlọ́run ò ní jẹ́ kó jẹ́ tiwa o. Màá fẹ́ kí gbogbo wa ká jọ gbọ́ ètò yìí dáadáa. Ẹ jẹ́ á tẹ̀síwájú, ẹ jẹ́ ká ka Yorùbá Nation anthem ká tó máa tẹ̀síwájú.
Ṣé wà fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa? Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé má ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan tó fún ilẹ̀ ìbí wa ní ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa. Fẹ́ tẹ̀síwájú nípa ìtàn ẹranko ìkì tí à ń sọ. Ìkì, òun ló tọ babaláwo lọ. Ẹranko tí à ń pè ní ìkì yìí, àwọn kan máa tún pè ní ukì. Òun ló tọ babaláwo lọ. Ó wá dífá. Ifá tí wọ́n dá fún ìkì ní ọjọ́ náà, orúkọ ifá náà ni Ògbèríkúsá. Ògbèríkúsá ni ifá tí wọ́n dá fún ìkì ní ọjọ́ náà lọ́hùn. Ṣùgbọ́n
No, wà tó bá ti wà live ló máa ṣe ẹ̀ náà. Tó bá ti wà live.
Ṣé ẹ gbọ́rọ̀ mi? Ẹranko ìkì yìí ló tọ babaláwo ẹ̀ lọ. Nígbà tí ó tọ babaláwo yẹn lọ, wọ́n wá dáfá fún un. Ifá tó jáde lójú ọpọ́n lọ́jọ́ náà lọ́hùn, orúkọ ifá náà ni Ògbèríkúsá. Ògbèríkúsá lorúkọ ifá tó jáde fún ní ọjọ́ náà lọ́hùn. Nígbà tí babaláwo wá dífá fún un, babaláwo yẹn wá sọ fún ìkì pé Ìkì, wọ́n ní kó rúbọ, ṣùgbọ́n Ìkì gbọ́, ó rúbọ, ó ṣètùtù. Wọ́n wá sọ fún Ìkì ní pé kó má jáde ńlé o, pé kó ṣọ́ra fún ọ̀rẹ́ o. Ìgbà tó sọ fún Ìkì pé kó má jáde ńlé, pé kó ṣọ́ra fún ọ̀rẹ́, kò dáhùn. Ó ṣà wà nínú ilé. Wọ́n ní kó dúró ńlé fọ́jọ́ 7. Nígbà tó di ọjọ́ keje ẹ̀ gangan, òun ni ọ̀rẹ́ ẹ̀, ọ̀rẹ́ tímọ́tímọ́ Ìkì tó jẹ́ àgbò ló bá wá bá, ló bá ní, "Ìkì àwé mi o, Ìkì àwé mi o." Ó túmọ̀ sí pé Ìkì ọ̀rẹ́ mi o, Ìkì ọ̀rẹ́ mi o. Ìkì náà wá wò pé ọ̀rẹ́ òun àgbò lòun gbóhùn ẹ̀ ńbẹ̀ yẹn, pé àwọn ò gbọdọ̀ má dá, ló bá dá lóhùn. Àgbò kẹ̀, ìyẹn ti promise Ọlọ́fin tí a mọ̀ sí Ọ̀rúnmìlà, ó ti promise ẹ̀ pé òun máa mú ọ̀rẹ́ òun Ìkì wá láti jẹ́ kí wọ́n fi ṣe ètùtù, pé kó fi ṣe ètùtù. Ṣùgbọ́n lá pé Ìkì ti gbọ́ ìkìlọ̀ gẹ́gẹ́ bí nǹkan tí Ifá sọ fún un pé kó rúbọ, kó ṣètùtù, kó dẹ̀ ṣọ́ra fún ọ̀rẹ́. Ṣùgbọ́n Ìkì rúbọ, ṣùgbọ́n kò gbọ́ ìkìlọ̀. Ìkì ò gbọ́ ìkìlọ̀. Ṣé ó ti yé? Torí ẹ̀ ló ṣe jẹ́ pé tí wọ́n bá dá Ifá fún wa, ká máa gbọ́ ìkìlọ̀. Ẹ jẹ́ ká fi orin ìdárayá lára ká tó máa tẹ̀síwájú. Ṣé ó ti yé? Nítorí ẹ̀, àwa tá jẹ́ ọmọ Yorùbá, Ifá ń gbayé lọ, ọ̀gbẹ̀rì ò mọ̀. Nǹkan tí a nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká jẹ́ kó jọ wá lójú. Kí n tẹ̀síwájú lórí ìtàn Ìkì àti àgbò. Ẹranko Ìkì yẹn, àwọn míì máa ń pè ní Ùkì. Ṣùgbọ́n Ìkì ò gbọ́ ìkìlọ̀, ló bá jáde. Àgbò kẹ̀, ìyẹn ti promise Ọ̀rúnmìlà pé Ọ̀rúnmìlà fẹ́ ṣọdún. Ó wá promise pé ọ̀rẹ́ òun tí ó jẹ́ Ìkì, òun lòun máa mú wá fún láti fi ṣe ọdún. Ìgbà tí ó wá wò pé kíní, ó ti mọ oúnjẹ tí Ìkì fẹ́ràn jù, torí pé ẹranko Ìkì yìí ó fẹ́ràn obì gan, ó like obì. Nítorí ẹ̀, nǹkan tí a bá mọ̀ ń jẹ lágbára Ọlọ́run, ayé ò ní fi pa wá o. Ọ̀rẹ́ tó máa ṣekú pa wá bíi ti tàgbò, tó fẹ́ ṣekú pa wá bíi tàgbò, a máa sọ ibi tí àgbò end life ẹ̀ sí, so that ká tó ṣàdúrà bẹ́ẹ̀. Torí ẹ̀, ẹ má jẹ́ ká gbára léèyàn. Tó bá jíṣẹ́ fún wa, ẹ jẹ́ ká máa tẹ̀lé gbọ́rọ̀, ó sàn ju ẹbọ rírú o. Ṣùgbọ́n Ìkì bá bọ́ta, ló bá tẹ̀lé ọ̀rẹ́ àgbò. Nígbà tó wá dé ibì kan, obì kẹ̀ wà nínú, wọ́n wá débi igi obì, wọ́n ní ó wá mú lọ síbi igi obì, ó mú àgbò, ó mú ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ Ìkì tí wọ́n tún pè ní Ùkì, ó mú lọ sí ìdí igi obì. Obì yẹn wá pọ̀ gan lórí igi yẹn. Ṣùgbọ́n ẹranko Ìkì tá à ń sọ yìí, ó like obì, bóyá gun òkè nìyẹn, bóun fẹ́ ká obì, bóyá gòkè báyìí, ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ àgbò, ìyẹn kọ́ jábọ́ ni, ó fẹ́ dé mọ́ inú igbá. Bóyá fẹ́ bọ́lẹ̀ látorí, ó ti bọ́ sórí igi yẹn, ó ti ká obì, ó ti ń jẹ. Ṣùgbọ́n wà tó fẹ́ bọ́lẹ̀, bóyá fẹ́ bẹ́ bọ́lẹ̀ báyìí, Ọ̀rẹ́ ẹ̀ ti gbé igbá sílẹ̀. Ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ àgbò, ọ̀rẹ́ Ìkì tó jẹ́ àgbò, ó ti gbé igbá sílẹ̀. Bóyá bẹ́ sínú igbá yẹn ni ó wà dé mọ́bẹ̀. Bóyá dé Ìkì mọ́bẹ̀ nìyẹn. Ó fẹ́ gbé Ìkì lọ fún Ọ̀rúnmìlà láti fi bọ Ifá ẹ̀. Ṣùgbọ́n lápé Ìkì ti ṣe ètùtù, ló bá ní Ìkì bá mú orin awo sẹ́yìn pé afẹ́fẹ́ ní ṣoko lálu lálu, ẹ̀fùfù lẹ̀lẹ̀, ẹ wá gbé mi fò. Bó ṣáà ṣe kíní ẹ̀, bóyá pé afẹ́fẹ́ ní lóko wẹ́líwẹ́lí, bó ṣáà ṣó ṣáà bẹ̀rẹ̀ sí ń pe àyájọ́ yẹn ṣá. Bí ìjì ṣe bẹ̀rẹ̀ sí ń jà nìyẹn. Ìjì tó ń jà yẹn, àgbò bá ṣubú. Ibi tó ti ṣubú yẹn, Ìkì ti kúrò nínú igbá yẹn, ṣùgbọ́n ó dé igbá yẹn. Ó wá gbé igbá yẹn dé ọ̀dọ̀ Ọ̀rúnmìlà. Nígbà tó gbé igbá yẹn dé ọ̀dọ̀ Ọ̀rúnmìlà, ìgbà tó wá ṣí igbá, ló bá jẹ́ òfo ló wà ńbẹ̀. Ló wá ní, "Ah, ọ̀rẹ́ mi, òun mọ̀ pé kíní kóun lọ tọ́ ẹgbẹ́." Ló wá ní òkè. Ọ̀rúnmìlà wá ní kò sí wàhálà. Nígbà tá a ti rí Ìkì, ìwọ ló máa fi ra ẹ di. Bí wọ́n ṣe fi àgbò rúbọ nìyẹn tó fi dí ikú tó yẹ kó pa, nítorí òun fẹ́ tan ẹranko Ìkì lọ pa ni. Ṣùgbọ́n òun ló wá gba, ló wá padà kúkú yẹn. Lágbára Ọlọ́run pátápátá, gbogbo àwọn ọ̀tá wa tó fẹ́ tàn wá lọ pa, lágbára Ọlọ́run, ikú yẹn àwọn fúnra ló máa kú. Gbogbo àwọn ọ̀tá tó bá ń gbẹ́ kòtò fún wa, lágbára Ọlọ́run, orí ara wọn ló máa fi kó pẹ̀lú àṣẹ Ọlọ́run. Bó ṣe máa jẹ́ nìyẹn. Iye kan tí èmi kàn fẹ́ sọ fún wa nínú ìtàn kékeré tá a mú wá ẹ̀, ó wà nínú Ifá Odù Ògbèrèkúsá. Ẹni tí wọ́n bá dá Ifá Ògbèrèkúsá fún, wọ́n ní kó ní tọ̀hún kó ṣọ́ra fún ọ̀rẹ́, kó ṣọ́ra fún ọ̀rẹ́, wọn ò ní tàn pa. Tí wọ́n bá pe onítọ̀hún ní alẹ́ pé òkè jẹ́ ká lọ ibì kankan, kó má tẹ̀lé wọn. Tó bá dẹ̀ máa tẹ̀lé yàn, kó máa sọ wọ́n pé lágbájá báyìí ni mo fẹ́ tẹ̀lé o. Ẹ̀hẹ́n, nǹkan tí odù Ifá yẹn tó kọ́ wa nìyẹn. Ẹ jẹ́ ká forin dá lára yìí ká tó túbọ̀ máa tẹ̀síwájú nínú ètò wa tí a pè ní ìtàn Ìkì àti àgbò. Òun ni a mú wá lénìí fún wa láti jẹ́ kí a gbọ́.
Ọba lọ fún ọdún kò tán ọba lọ́jọ́ kan. Ifá ti dé, Ifá wá sáyé.
SportyBet. Play with champions.
Nítorí ẹ̀ mo bẹ̀ gbogbo wa, mo rọ̀ wá wípé ẹ jẹ́ ká máa gbọ́ ìkìlọ̀, ẹ má jẹ́ ká máa ṣagídí. Ìkìlọ̀ da, tí èèyàn bá ń gbọ́ kìlọ̀, ó da o. Kí fi ẹ máa kí ẹ̀yin èèyàn wa tí ẹ wà ní orí ìkànnì tí ẹ̀ ń wò wá. Saheed, Mr. Saheed Balogun, a kí yín, no going back. Bẹ́ẹ̀ ni agreement wa nìyẹn, no going back, ilẹ̀ Yorùbá máa gbà á nírọ̀rùn. Ọlámilékan Ọpẹ́ ẹ̀, a kí yín, ẹ ṣeun. Ẹ ṣé o, ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa. A ní ká forin máa dá yín lára yá, kó má kàn jẹ́ ọ̀rọ̀ nìkan ní a máa máa sọ. A gbọ́dọ̀ máa forin máa dá ara wa ní ara yá. Ẹ̀hẹ́n. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà nílé tẹ́ ń wò wá, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́. Ìtàn tí a sọ yìí, ọgbọ́n tó kọ́ wa ni wípé ká ṣọ́ èèyàn bá rìn, ká má gbẹ́kẹ̀lé èèyàn, torí ẹni tí ó súnmọ́ èèyàn, òun gan ló máa ń lò láti pa èèyàn. Mo dẹ̀ fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá lé tẹ́ní tó yẹ pé ẹ súnmọ́ àwa tá à ń ṣe Yorùbá Nation, tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ sí, tẹ́ fẹ́ gbẹ̀bọ̀dé fún wa, lágbára Ọlọ́run, lágbára àwọn tó nílẹ̀ Yorùbá, anybody tó bá náà máa gbẹ̀bọ̀dé fún wa, ẹ̀ tó náà fẹ́ tàn wá lọ pa, lágbára Ọlọ́run, ẹ̀mí ẹ̀ ló máa fi di.
Ẹ̀mí ara ẹ̀ òun ló máa fi di bíi ti àgbò, bí àgbò bóyá fẹ̀mí ẹ̀ di ẹbọ tó yẹ kó fi ẹranko ìkì rú. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọ̀tá wa tó bá ní pé wọ́n fẹ́ pa wá àbọ̀ wọ́n fẹ́ kó wa sínú ìdààmú, bẹ́ẹ̀ lọ́ọ́ máa fẹ̀mí ara wọn di pẹ̀lú àṣẹ Ọlọ́run lágbára àwọn tó ní láyé, bóyá máa jẹ́ nìyẹn. Yorùbá Nation tí à ń ṣe yìí, à ń ṣe tinútinú ni, nítorí a fẹ́ kíyà máa jẹ àwọn ìran wa. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn torí ìjẹkújẹ tó ń jẹ lọ́dọ̀ olóṣèlú, wọ́n máa wo àwa tá à ń ṣe Yorùbá Nation bíi pé ọ̀tá aráàlú àbọ̀tá ìjọba. Wọ́n fẹ́ send oko ẹrú ẹlẹ́ẹ̀kejì fún wa, àwa sọ pé àwọn ò gbà, no going back. Orílẹ̀-èdè Yorùbá gangan òun la fẹ́. Orílẹ̀-èdè Yorùbá gangan òun làwa fẹ́ lágbára Ọlọ́run. Ọmọ ológo ni wá nílẹ̀ Yorùbá, a dẹ̀ máa rógo wa lò títí dọjọ́ alẹ́ ni. Ògo ilẹ̀ Yorùbá. Ológo àná, gbogbo ológo kọ́ lórí lò dọ́jọ́ alẹ́. Gbogbo àwa tá à ń ṣe Yorùbá Nation, ológo ni wá, because èèyàn tó wò ṣùṣù tó ń jà fún ìran ẹ̀, tó fẹ́ kí ìran òun kú sí oko ẹrú, tó fẹ́ gba ògo ìran ẹ̀ tí wọ́n ti gbà pẹ̀lú jìbìtì, tó fẹ́ gbà padà, àwa Yorùbá Nation ọgọ́ lológo. Ṣùgbọ́n àwa a máa rí ògo tiwa lò lọ́jọ́ alẹ́. Àwọn tí wọ́n ń jẹ lọ́dọ̀ òṣèlú nísìn, tí wọ́n gbẹ̀bọ̀dè fún ìran wọn, àwọn yẹn ló máa padà di ológo àná. Àwa ológo forever lọ́lọ́run máa ṣe wá pẹ̀lú àṣẹ Ọlọ́run. Gbogbo àwa tí a jẹ́ ọmọ Yorùbá nílé lóko lájò, ṣé mọ̀ pé à ń pọ̀rọ̀ yìí lọ́wọ́ ó ti ń larónú o. Ìyẹn tún gbọ́ pé àwọn Fúlàní wọ́n tún pa àwọn èèyàn ní Ondo State, wọ́n pa àwọn èèyàn ní Ondo State. Ẹ pé news ò gbé, kẹ́ lè mọ̀ pé àwọn ìjọba location 419, ẹ̀mí àwọn ará ìlú kò jọ wọ́n lójú, ẹ̀mí àwọn ará ìlú kò jọ wọ́n lójú rárá. Gbogbo ẹ̀ tẹ̀yìn ń tẹ̀lé wọn, tẹ̀yìn ń tẹ̀lé wọn kiri nítorí rice, nítorí rice agolo kan, ẹ jẹ́ wo àtúbọ̀tán yín. Mama Victoria, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣé tẹ́ comment, ẹ bá a ṣe, ẹ bá a máa love ẹ. Gbogbo ẹ̀yin tẹ̀yin ń tẹ̀lé wọn torí rice àti ₦1,000, tó ẹgbẹ́ nírònú ni owó tó fún yín gbà ìdìbò dà, ṣé ẹ ti ná tán? Wọ́n fún yín ní 5,000, 10,000 nígbà ìdìbò. Epo 1 litre di 1,000, 1,200. Níbi omi black market gan, 1,500, 2,000 wọ́n ní wọ́n ń ta epo. Nǹkan ta ní ó tún tẹ́ wa, adẹ̀wà náà níjọba orílẹ̀-èdè tó jẹ́ pé a máa sanwó náà tí a tàn, tí ọlọ́pàá tó máa mú ẹlòmíì tó máa ní suspect ní, tó jẹ́ òun kọ́ ló ṣe kan yẹn, òun kọ́ ló ṣe o, wọ́n á tún ní kó san owó, á tún sanwó ọmọgọ̀. Sórílẹ̀-èdè nìyẹn? Orílẹ̀-èdè tó jẹ́ pé èèyàn tó fìyà jẹ lọ́nà ẹ̀tọ́ tó yẹ kó bẹ̀ kó fún ní nǹkan, wọ́n máa tún ní kó sanwó bail. Ó jẹ̀bi, ó jẹ̀bi, ó jẹ̀bi, ó jẹ̀bi. Tọ́lọ́pàá bá ti lè mú èèyàn, wọ́n á ní kó sanwó, á tún máa sanwó ọmọgọ̀. Àwa sọ pé orílẹ̀-èdè Nàìjíríà yìí wà location 419 òun là ń lò, location 419 òun là ń lò. Tí àwa Yorùbá bá tẹ̀ jẹ́ ìran tó jẹ́ pé ó máa ń ronú, tó wáyé pé à ń ronú gidi gan, kò yẹ kí wọ́n tún mú wa sí oko amúnisìn ẹlẹ́ẹ̀kejì, kò yẹ kó mú wa síbẹ̀ rárá, because a ní ronú rárá. Ẹ wo ìgbà ayé Jonathan, ẹni tó bá rántí, ẹ máa gbé wọ́n pe ìjókòó àpérò nígbà yẹn, wọ́n pe ìjókòó àpérò tí gbogbo ilẹ̀ Yorùbá, àwọn Yíbò wà ńbẹ̀. Ìjókòó àpérò tó ṣe, tó jẹ́ tó ṣe national conference fúngbà yẹn, èsì tí wọ́n gbé jáde láti ibẹ̀, èsì tí wọ́n gbé jáde láti ibẹ̀ ńgbà yẹn pé nǹkan tó bá rí ńbẹ̀, Western Region, nǹkan tó bá rí ilẹ̀ Yorùbá, kọ́ ṣe restructuring gbà yẹn. Ṣé wọ́n support ẹ̀? Ìgbà tí wọ́n ti rí pé tí Jonathan bá débẹ̀, ó ṣeé ṣe kí orílẹ̀-èdè pín pẹ̀lú ìgbésẹ̀ tó ń gbé, because wọn ò dẹ̀ ṣe history mọ́ nítorí 1914 amalgamation.
Goodluck Jonathan, òun ló wá fẹ́ jẹ́ kí ká máa rántí 1914 amalgamation ló yẹ fi sí ẹ̀yìn ₦100 àti iwájú ₦100, pé ká lè máa rántí wípé oko ẹrú tí wọ́n sign fún wa, a gbọ́dọ̀ kúrò ńbẹ̀ ní 2014. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ ń gbà yẹn, ọ̀rọ̀ òṣèlú òun là ń sọ. Ẹgbẹ́ pàtó pé 1914 amalgamation yẹn ó fẹ́ expire, òun ni wọ́n ẹ̀ṣẹ̀ wá bẹ́ẹ̀, òun ni wọ́n kọ́ àwọn Boko Haram wọlé. Tẹ́ bá rántí dáadáa, ìgbà ẹni Boko Haram ló wọlé dé, lọ kọ́ àwọn bandit oríṣiríṣi wọlé. Wọ́n tún ti kọ́ àwọn bandit èmi wọlé ńsìn. Orúkọ àwọn yẹn náà, mo tẹ̀ ti gbàgbé orúkọ wọn, ẹ̀ṣẹ̀ káwọn yẹn náà wọlé, so that nígbà tó bá bẹ̀rẹ̀ sí ń pa wá, tí wọ́n bẹ̀rẹ̀ sí ń pa wá, àwọn alẹ́kọ̀ọ́ wa lẹ́rú bọ́yẹ mú bọ́yẹ gba Ìlọrin, wọ́n gba gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n gba gbogbo Nàìjíríà, wọ́n lè máa pàṣẹ. Ṣùgbọ́n Ọlọ́run ò ní fún wọn ṣe. Lágbára Ọlọ́run, àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, wọn ò ní fún wọn ṣe, wọn ò ní fún wọn ṣe o, because àwa ọmọ Yorùbá a ní rònú. Ṣé ibi tí wàhálà dé yìí, ṣó yẹ kí gbogbo àwọn ọmọ ọkọ Yorùbá ká ì máa sọ pé à bá wọn ṣe PDP, àbá bá wọn ṣe APC àbí Labour? Òbí gan tó support àwọn èèyàn Biafra, ẹ rí i pé wọ́n fi ẹ̀yìn ẹ̀ gbálẹ̀ ni. End Nigeria to save life. Orílẹ̀-èdè Nàìjíríà yìí kò ní àǹfààní tó fẹ́ ṣe fún wa. Àkóbá torílẹ̀-èdè Nàìjíríà ṣe fún wa, ó ti pọ̀ gan. Àwọn ẹni tó rí tó ní talent tí Nàìjíríà ò jẹ́ kó rí talent ẹ̀ lò. Gbogbo àwọn ológo wa, wọn ò jẹ́ kí wọ́n rógo wọn lò. Lágbára Ọlọ́run, àwọn máa rógo tiwa lò. Ẹ jẹ́ kí a tún máa forin máa dára wa lára yá dáadáa, torí wípé àwa Yorùbá, Ọlọ́run kẹ́ wa gan. Ẹwà wọn anáwọn ògo lóríṣiríṣi. Ọlọ́run ní jẹ́ kí ògo ilẹ̀ Yorùbá kó wọ mi. Ọlọ́run jẹ́ kó ògo ilẹ̀ Yorùbá kó wọ mi o. Ọlọ́run ọba kò ní jẹ́ kó ògo ilẹ̀ Yorùbá kó. Tẹ́ ń gbọ́ wa nílé lóko lájò, ẹ máa rógo yín lò lọ́jọ́ alẹ́. Tẹ́ bá nífẹ̀ẹ́ Yorùbá tọkàntọkàn, ẹ máa rógo yín lò lọ́jọ́ alẹ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Wọ́n wá wá wá, wọ́n tẹ̀lé, wọ́n lé mi, wọ́n lè bá.
Wọ́n láwa Yorùbá Nation, wọn ò lè bá wa, torí òmìnira ilẹ̀ Yorùbá yìí, a máa gbà by fire by force, pẹ̀lú rọrùn òun la máa gbà. Challenges tá a bá face nídìí Yorùbá Nation, a máa padà win ni, because ológo ló máa ń ní ogun. Gbogbo challenges tó ní kálukú wa ń face tó jẹ́ pé ó fẹ́ kí Yorùbá Nation kó sú wa, ẹ má jẹ́ kó sú wa, torí wípé kò sí challenges tí a bá face, a máa win ni pẹ̀lú àṣẹ Ọlọ́run, because gbogbo àwọn Nelson Mandela tí à ń sọ tó wọnú ìwé ìtàn lénìí, àwọn náà face challenges lóríṣiríṣi. Nítorí ẹ̀, anybody tó bá ń face challenges, bóyá bí orílẹ̀-èdè ṣe wà àbí lórí Yorùbá Nation tó ń ṣe, ẹ jẹ́ kí ọkàn wa kó le, ká ké pe Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ gbàdúrà wa, torí any challenge táwa bá face, a máa win pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, a bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ má kó wa sínú oko ẹrú ẹlẹ́ẹ̀kejì o. Ẹ má kó wa sínú oko ẹrú ẹlẹ́ẹ̀kejì o. Ẹ má wò pé bóyá ẹ ti dàgbà pẹ́ẹ́nipẹ́ kú, kẹ wò pé tàwọn tìran tó ń bọ̀ lẹ́yìn, kẹ má ro tiwọn o. Torí ọba tó jẹ tìlú tú, orúkọ ẹ̀ á wà nínú ìtàn. Ọba tó jẹ tìlú tòrò, orúkọ ẹ̀ á wà nínú ìtàn. Ẹ̀yin náà, ẹ kọ̀tàn tó dáa sílẹ̀ fún àwọn ọmọ yín àtàwọn ọmọ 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 yín àti fún ìran Yorùbá. Ẹ jẹ́ ká kọ̀tàn tó dáa sílẹ̀. Ẹ̀yin olóṣèlú wa, ẹ jẹ́ ká kọ̀tàn tó dáa sílẹ̀ o. Ẹ jẹ́ ká wo ọjọ́ tá ó sùn tá ò ní jí mọ́ o. Ẹ jẹ́ ká wo tàtúbọ̀tán. Ẹ má jẹ́ kí ìran Yorùbá kó wà lóko ẹrú báyìí. Ẹ̀yin tí ẹ jẹ́ oníṣẹ̀ṣe, tí ẹ̀ ń ṣiṣẹ́ fún àwọn olóṣèlú tí wọ́n fi ń dé ipò, tí ẹ̀ ń support wọn, ẹ̀yin náà ẹ jí, ẹ má sùn, because orí yín ló máa padà fi kó gbẹ̀yìn o. Orí yín ló máa fi kó gbẹ̀yìn. Ẹ̀yin náà, ọ̀nà tẹ́ bá mọ̀, àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí, ẹ jẹ́ kí a lo gbogbo ọgbọ́n inú tí a bá mọ̀ láti rí i pé a gbòmìnira ilẹ̀ Yorùbá, pé a gba Yorùbá Nation. Torí Yorùbá Nation òun gangan òun ni ọ̀nà tí ó lè mú òmìnira wá. Kò ń ṣe PDP àbí APC. Òun gangan ni ó lè tán ìṣòro wa. Torí wípé tá a bá dá dúró, àwọn ohun mèremère mèremère, Yorùbá lọ́gbọ́n, àwa Yorùbá gbọ́n, àtẹnujẹ òun ló ń ṣe wá. Àtẹnujẹ òun ló ń ṣe wá. Gbogbo ìran Yorùbá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká jí ká má sùn. Ẹ̀yin ọba, ẹ má gbowó lọ́wọ́ Fúlàní mọ́. Ẹ má gbọ́ Fúlàní láàyè láti máa da màálù kiri, láti máa jókòó àwọn èèyàn wa. Èèyàn wa kan ní ìsìn làwọn Fúlàní wọnú oko ẹ̀ tí wọ́n lọ jẹ gbogbo nǹkan tó gbìn sínú oko. Ẹ mọ̀ pé torí wípé wọ́n fẹ́ máa, ó fẹ́ jẹ́ kó máa kó jẹ́ àwọn náà máa pàṣẹ lé wa lórí. Ẹ wo January ọdún yìí, December wo January, tí ata wọ́n, tí ata wọ́n gan. Nígbà tó yẹ gbogbo àwọn àgbẹ̀ wa wọ́n ti sá kúrò lóko, tó jẹ́ tòmátì Haúsá nìkan òun là ń rà. Tí tòmátì wọ́n bí kan ẹ̀mí ń gbà yẹn. Ẹ pé tòmátì 500 ńgbà yẹn, ó lè jẹ́ ẹyọ méjì, ó lè jẹ́ ẹyọ mẹ́ta, òun ní 500. Ṣùgbọ́n pàtàwọn èèyàn wa bẹ̀rẹ̀ sí ń dáko, táwọn èèyàn wa bẹ̀rẹ̀ sí ń dáko, tí wọ́n tó bẹ̀rẹ̀ sí ní dáko, tó bẹ̀rẹ̀ sí ń kó ata tí wọ́n bọ́ta, ẹ pé ara wọn balẹ̀. Wọn ò fẹ́ ká dáko mọ́ ni. Nítorí pé tí Yorùbá bá ń dáko, oúnjẹ tí wọ́n yàn ní tà. Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé táwọn ò bá dáko mọ́, tó jẹ́ ká rí oko dá, tí wọ́n ti gbà tí wọ́n ò jẹ́ ká rí oko dá, ẹ̀hẹ́n. So that àwọn nìkan làwọn máa kó oúnjẹ wá, wọ́n á máa debate fún wa. A ní ó yá ẹ dọ̀bálẹ̀ kó tó lè tajà fún wa, á máa bẹ̀ wọ́n. Ṣé ti rí sìn pé, ṣẹ́yìn náà ti rí, ṣẹ́yìn náà ti rí pé ṣe ni wọ́n ń tàn wá. Wọ́n kọ́, wọ́n fẹ́ ká wà lóko ẹrú àwọn ni. Ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún wọn. Ní ìsìn kan mo lọ sí ìlú kan ní Yewa. Mo lọ síbẹ̀ báyìí. Mo lọ sí ìlú kan ní Yewa. Inú mi dùn gan because mo rí àwọn èèyàn wa pé wọ́n dẹ̀ ti ń dáko. Tẹ bá rí báyẹn fi ọ̀kadà ru ata tòmátò jáde, rodo, wọ́n yẹn rú wá sí ọjà. Ah, inú èmi gan dùn lọ́jọ́ tá à ń wí. Inú mi dùn pé, ah, Ọlọ́run bá tẹ̀ kẹ́ wa o. Inú mi dùn gan lọ́jọ́ tá à ń wí pé, ah, pé àṣé àwa Yorùbá tẹ̀ nìkan tó tó ẹ̀. Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ àwọn school FUNAAB náà. Àwọn náà tún gbin ata. Káàkiri ilẹ̀ Yorùbá sì wọ́n ti ń gbin ata. Ẹgbẹ́ wọn fi wá ṣakọ mọ́. Ṣùgbọ́n tẹ́lẹ̀ wọn ò fẹ́ jẹ́ kéèyàn dáko rárá. Àwọn èèyàn kan ti ń gbin gàrí sìn. Gbogbo àwọn èèyàn tó jẹ́ pé ẹ̀rù ń bà láti lọ sóko tẹ́lẹ̀, gbogbo wọn sì lọ́kàn wọn dẹ̀ ti balẹ̀. Ṣùgbọ́n tó bá gbé ṣe la ṣe ń bẹ̀rù tí a dáko, àwọn arábí wọn fìyà jẹ wá. À ń sọ fún yín pé wọ́n náà máa kógun jà wá. Pé tó bá fẹ́ kógun jà wá, kó febi pa wá. Ṣé wọ́n ti ń febi pa wá báyìí? Nígbà tó náà fẹ́ sign 1940 amalgamation, wọ́n fẹ́ sign another amalgamation 50 years. Ẹ pé wọ́n febi pa wá débi pé ẹ̀tẹ̀ ní rí tìyẹn rò, tó jẹ́ ebi nìkan lẹ máa pariwo. Ẹ̀yin lè pariwo ìwà ìbàjẹ́ tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n ibi tọ́lọ́run ní pé a máa dé, àwa máa dé bẹ̀. Nítorí wípé àṣetò ń dé bọ́jọ́, àṣetò ń dé bá òòrùn, àṣetò ní dé bá ìran Yorùbá lágbára Ọlọ́run. Torí ìran aládé ni wá, a kì í ṣe ẹrú. Ìran aládé òun làwa Yorùbá, a kì í ṣe ẹrú.
Ìran ọmọọba dẹ̀ ní wá. Ìran ọmọọba ò ń jagun bí ẹrú. Ọmọọba wọn kì í jagun bí ẹrú. Nítorí wípé ìran aládé ni wá. Kò sí àti rí àwọn ìran ẹ̀mí tí wọ́n ń sọmọ wọn ní adé tó kọ́ rẹwà bí orúkọ ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn ẹran àgbẹ̀ wa nísìn, tí ó bá yẹ pé bí ìjọba ṣe ń ràn wọ́n lọ́wọ́ lókè ọya, tí ọkọ̀ máa fún wọn lówó láti ṣe ètò ọ̀gbìn, tó bá yẹ pé bẹ́ẹ̀ ló ń ṣe ń bí ni, kò bá dáa. Tó bá dẹ̀ lọ fẹ́ ṣe ń bí, àwọn olóṣèlú bíi tiwọn ló máa ṣe fún àwọn tí wọ́n dáko, àwọn ló máa fún lówó, àwọn yẹn á fowó lọ máa ṣe fàájì, wọ́n á máa gbóbìnrin, wọ́n máa ná ẹ̀ beer parlour. Àwọn àgbẹ̀ gangan tó nídìí owó, tó nídìí irinṣẹ́ ìgbàlódé, ẹ̀ ní fún wọn. Ẹ wá sọ pé one Nigeria, one Nigeria, one Nigeria, scam ni. Kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà. Orílẹ̀-èdè Nàìjíríà, scam ni. Orílẹ̀-èdè tàwa yìí, orílẹ̀-èdè jìbìtì ni. Location jìbìtì, location 419, location jìbìtì ni o. Location jìbìtì òun lórílẹ̀-èdè tàwa yìí. Torí wípé orílẹ̀-èdè tí wọ́n lá ní, wọ́n lá ní àwọn ọmọ orílẹ̀-èdè wọn, wọ́n tẹ̀ lá ní àwọn èèyàn wọn. Àgàwà ìran Yorùbá, bámbám mo yó lọ́pọ̀lọpọ̀ ń ṣe. Èmi mọ̀ pé bí ń pa ọmọ ẹnì kankan. Ẹ́ ọjọ́ òní Yorùbá fẹ́ bọ́nù yẹn? Kò kàn mí, kò kàn mí, òun ló ń kó bá wa lọ, òun ló jẹ́ ká bára wa nípò táwa yìí. Kò kàn mí, kò kàn mí, òun ló ń kó bá wa, òun ló jẹ́ ká bára wa lórí ipò táwa yìí. Nítorí pé kò yẹ kí ìran Yorùbá wà nípò tó táwa yìí rárá. Kò yẹ ká wà ní ipò yìí, ipò tó ti ń fìyà jẹ wá, kò yẹ ká wà ńbẹ̀ rárá. Inú ìgbádùn ló yẹ ká wà, inú ọlá ńlá. Torí Ọlọ́run kẹ́ ìran wa, Ọlọ́run kẹ́ ìran wa, Ọlọ́run kẹ́ wa, Ọlọ́run kẹ́ wa o. Because a ní àlùmọ́nì, a ní gold, a ní epo. Ó lójú mineral resources tí a ní nílẹ̀ Yorùbá. Ó lójú, ó lójú. Ogun State bíbá ẹ gan ní àgbàrá, wọ́n wa kùsà ńbẹ̀, wọ́n wa limestone. Àmúyẹ àwọn nǹkan ẹ̀mí tó tún wà ńbẹ̀ tó jẹ́ pé àti àmúyẹ àwọn nǹkan ẹ̀mí wà tó jẹ́ pé wọn ò tẹ̀ tí ì fọwọ́ kàn rárá. Ẹ́ ọmọ aláṣọ wa wá àkísà, wa ń dunnú. Ẹ́ àwa ń tẹ̀lé orí, àwa ń tẹ̀lé àwọn olóṣèlú, à ń pàtẹ́wọ́. Wọ́n fún wa ní Indomie ẹyọ méjì. Gbogbo ẹ̀yin tẹ́ ń pa ìlú yìí lẹ́kún, gbogbo ẹ̀yin tẹ́ ń pa orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá lẹ́kún, Ọlọ́run á pa yín lẹ́kún o, á pa yín lẹ́kún o, because ẹ wà túbọ̀ tán. Àwọn ọmọ ẹ̀mí wa, wọn ò lọ school torí òbí wọn ò lówó lọ́wọ́. Ọmọ tálíkà ò ń jìyà, ọmọ olówó nìkan lẹ kàn fẹ́ jẹ́ kó máa gbádùn. Gbogbo àwọn tó ń gbé Kòyí, tó ń gbé VI, àwọn ò lè mọ̀ pé bí ń pa ọmọ ẹlòmíì. Ẹ ibi tó rí ẹ̀yin tẹ́ ń tẹ́lẹ̀ olóṣèlú torí yóò fi pé ẹwà ọmọ tó padà nù ní EndSARS. Tó bá ṣé kò wọ́n ìbẹ́jẹ̀ tó wà lára yín ló wà lára àwọn náà. Tó bá jọmọ yín ńkọ́, àbójọ́mọ ẹbí yín, ṣé ẹ máa gbàdúrà pé kó pa wọ́n bẹ́ẹ̀ yẹn kọ́ dẹ̀ lọ? Ẹ́ àwọn tó tún jà fómìnira, báwo la máa wà lórílẹ̀‐èdè tá ní lè sọ̀rọ̀, tá ní lè sọ̀rọ̀ láì pé ìjọba ológun là ń ṣe, tá ní lè béèrè fún ẹ̀tọ́ wa? Self determination is not a crime. À ń jà fẹ́tọ̀ wa ni, à ń jà fún ẹ̀tọ́ wa ni. Ọjọ́ Saturday sìn, agbọ́pọ̀ fẹ́ dìbò local government ní àwọn state kan, wọ́n fẹ́ dìbò gómìnà láwọn state kan. Ṣé pẹ̀lú bí àyè ń jà àwọn èèyàn, ṣé yẹ kó tún máa bọ́ta pọ́ fẹ́ dìbò? Ṣé ó yẹ kó máa bọ́ta pọ́ fẹ́ dìbò? Ṣé ó yẹ kó máa rí àwọn èèyàn máa tẹ̀lé wọn pé wọ́n jọ ń ṣe campaign? Tó bá ń ṣe pé ìwà ìlọ́pọlọ, ìwà tẹnujẹ, ìwà tẹnujẹ àti pé wọ́n wà túbọ̀ tán. Wọ́n ti rora wọn pin, wọ́n ti sọra wọn di wọ́n ti sọra wọn di ajá fáwọn olóṣèlú. Wọ́n ti wò pé ẹ̀ táwọn ò bá ṣòṣèlú, àwọn ò lè là, ẹ̀ táwọn ò bá tẹ̀lé, wọ́n ti sọ wọ́n dọlọ́run. Ẹ̀ kò yẹ kó tẹ̀lé àwọn èèyàn dìbò because ọ̀pọ̀lọpọ̀ tó wà ní kíní wọn láàánú ara wọn. Ẹ Mr. Yakubu Kọ́láwọlé, ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣé. Ní wípé wọn ò ronú, wọ́n ti rora wọn pin pé táwọn bá tẹ̀lé olóṣèlú, àwọn ò lè jẹ́ kankan. Ibi tó lọ bá ní ẹ̀dá máa dé, kò ní ṣaláì débẹ̀. Bójú olóṣèlú ló ń bọ̀ yín gan, tẹ́ bá padà lẹ́yìn wọn torí ẹ̀ tẹ̀lé wọn náà, ẹ̀ yó. Yorùbá dẹ̀ ní tá bá bólówó rìn tá bá yó, Tá bá padà lẹ́yìn, a lè tòṣì. Tí ẹ bá tẹ̀lé wọn mọ́, àánú Ọlọ́run ó máa yó yín. Àwa tá à ń ṣe Yorùbá Nation, a ṣáà gbowó lọ́wọ́ olóṣèlú. Wọn ṣáà fún wa lówó ń bẹ̀. À ń gba rice ọdún, à ń gba adìyẹ ọdún, à ń gba epo ọdún. Wọn kò sí èèyàn tó fún wa ní nǹkan ọdún nínú Yorùbá Nation. Bọ̀ a ṣe nítorí wípé a nífẹ̀ẹ́ ìlú wa ni, a nífẹ̀ẹ́ ìran wa. Ṣùgbọ́n ẹlòmíì wà, ibi tó máa ti máa fún ní rice, tó máa ti máa fún ládìyẹ, tó máa ti máa rí ọtí ọ̀fẹ́ mu, ibẹ̀ ló ń wà. Ẹlòmíì ti tàn ògo ọjọ́ ọ̀la ẹ̀ látara bíi nítorí àtẹnujẹ, ìjẹkújẹ tó ń jẹ kiri. Ọlọ́run á gbà wá o, Ọlọ́run á gbà wá, Ọlọ́run á gbà wá. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ bíi ti àgbò, gbogbo ẹ̀yin ọ̀rẹ́ bíi tàgbò tẹ́ ṣe wà ní, tẹ́ wà nílẹ̀ Yorùbá, à ń sọ fún yín pé ẹ lọ jáwọ́ o. Kò sí kan tó dáa nínú ìwà ọ̀dàlẹ̀ o. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ tó dàbí ukì, tó jẹ́ pé ẹ máa tàn ọ̀rẹ́ yín lọ ibi tó ti fẹ́ fi ṣògùn owó, ẹ máa tàn ọ̀rẹ́ yín lọ síbi tó máa ti pa á. Tí Ọlọ́run bá kó yọ, tó bá jẹ́ ọmọ olóore ni, mọ̀nàmọ́ná máa tàn mọ́lẹ̀ fún. Kàkà kọ́ ọmọ olóore jìn sí kòtò, mọ̀nàmọ́ná á tàn mọ́lẹ̀ fún. Mọ̀nàmọ́ná ló tàn mọ́lẹ̀ fún ẹranko ikì tí àwọn kan tó pè ní ukì, ló fi jẹ́ pé àgbò tó fẹ́ lọ tàn pa, òun gangan ló fẹ̀mí ara ẹ̀ di. Lágbára Ọlọ́run, gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko lájò tẹ́ ẹ̀ wò wá, tẹ́ nífẹ̀ẹ́ ìran Yorùbá tinútinú, tẹ́ kì í ṣe ẹlẹ́bọ̀dé, gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá fẹ́ tàn yín lọ pa, á fi ẹ̀mí ara ẹ̀ di bíi ti àgbò, bí àgbò yìí fẹ́ ẹ̀mí ara ẹ̀ di ẹbọ tí ó yẹ kó fi òkè rú lọ́jọ́ kìíní àná, tó fi jẹ́ pé àgbò òun ni wọ́n fi ń bọ̀ kan di èní. Ẹ lágbára Ọlọ́run, gbogbo èèyàn kéèyàn, bóyá wọ́n fabẹ́ gbé jáde lábẹ́ obìnrin ni o, àbí wọ́n bí bí wọ́n yé ń bímọ ni o, àbí wọ́n tẹ̀gbé sínú máṣíìnì, ọ̀nàkọ́nà tó léwu kí wọ́n gbà bí onítọ̀hún, tó bá lóun fẹ́, òun fẹ́ tàn wá lọ pa, àbí òun fẹ́ tàn ẹ̀ tẹ́yìn nífẹ̀ẹ́ Yorùbá Nation, òun fẹ́ tàn ẹ̀ lọ pa, àbí òun fẹ́ tàn èmi tí mò ń sọ, òun fẹ́ tàn mí lọ pa, lágbára Ọlọ́run báyìí, wọ́n máa fẹ̀mí ara wọn di bíi ti ẹranko ikì ni. Wọ́n máa fẹ̀mí ara wọn di bíi ìtàgbò ní lágbára Ọlọ́run. Gbogbo àwọn ọ̀tá pátápátá, wọ́n máa fi ẹ̀mí ara wọn rúbọ, wọ́n máa fẹ̀mí ara wọn rúbọ bíi ìtàgbò ni. Tó bá yẹ pé wọ́n wá ìṣubú wa, anybody tó bá ń wá ìṣubú wa, kò bá jẹ́ ọ̀tá ilé ni, ọ̀tá òde ni, amọ́niṣe ni, àtàfàmọ́niṣe ni, tó lóun fẹ́ pé tó ní báyìí sọ̀rọ̀ Yorùbá Nation, inú ń bí òun, òun wá ọpọlọ tóun máa fi kó wa sí wàhálà, tó máa fi kó wa sínú ìdààmú. Ìdààmú tó fẹ́ kó wa sí yẹn, lágbára Ọlọ́run, orí ara ẹ̀ ló máa fi kó pẹ̀lú àṣẹ Ọlọ́run. Torí ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé, ó máa fi na ara ẹ̀ ní bóyá máa jẹ́ nìyẹn. Lágbára Ọlọ́run, lágbára wọn tó ní ilé ayé, bó ṣe máa jẹ́ nìyẹn. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin èèyàn wa náà tí ẹ̀ ń gbádùn iléeṣẹ́ Koiki Media. Ẹ jẹ́ bá a máa support Koiki Media, ẹ máa support wa kẹ́ lè túbọ̀ máa gbádùn wa jù báyìí lọ. Àwọn ètò wà lóríṣiríṣi tó yẹ ká ṣe bọ̀, àìmẹ́yọ bọ̀ lákò ní díẹ̀ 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 ni. Ẹ lágbára Ọlọ́run, àwọn ọmọ Yorùbá a máa dé ilẹ̀ ìlérí. Mr. Karim Abdulrahman, ẹ káàbọ̀ sórí ètò. Ọlọ́run ò ní padà lẹ́yìn yín lágbára Ọlọ́run. Gbogbo nǹkan tẹ́ bá dáwọ́lé á máa yọrí sí rere. Lágbára Ọlọ́run, gbogbo àwa ìran Yorùbá, because àti fẹ́ gbogbo àwọn ọmọ ìran Yorùbá, ẹ jẹ́ ká jẹ́wọ́ pé ọmọ aládé ni wá, a kì í ṣe ọmọ ẹrú, a kì í ṣe ọmọ ẹrú o. Ìran Yorùbá, ìran aládé ni wá, ìran tó gbajúmọ̀ ni. Kò síbi tí ìran Yorùbá ò sí lágbàáyé, kò síbi tí ìran Yorùbá ò sí ní Áfíríkà. Àwọn kan tó yẹ pé wọ́n Nàìjíríà lọ support tẹ́lẹ̀, àwọn kan ti mọ̀ pé orílẹ̀-èdè Yorùbá gangan ni solution, because ọmọ aládé ni wá, a kì í ṣẹrú. Ọmọ aládé ni wá o, a kì í ṣẹrú, a kì í ṣọmọ ẹrú o. A kì í ṣe à ń ṣọmọ ẹrú o. A dẹ̀ ń ṣọmọ àtọ̀húnrìnwá. Ọmọ ilẹ̀ Yorùbá ni wá. Ilẹ̀ Yorùbá gbé wá lágbára Ọlọ́run. Ẹ̀rọ ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká support iléeṣẹ́ Koiki Media, ẹ jẹ́ ká support ẹ̀, ẹ jẹ́ ká finance, because gbogbo nǹkan tẹ́ fi ń gbọ́ wa ẹ̀ náà, gbogbo ẹ̀kọ́ ló bọ̀ fẹ́ dé, àánú Ọlọ́run ni. Ọ̀gá wa Ọláyọmí Kóìkì, lágbára Ọlọ́run, iléeṣẹ́ yóò ní jóná o. Ẹ àpadà sábúrú, àpadà sí ìgbà kò ní dé bá yín o. A dẹ̀ kí bàbá wa Professor Banji Akíntóyè. Ẹ bàbá, ẹ dàgbà, ẹ túbọ̀ pẹ́ fún wa. Ẹ bàbá Chief Sunday Igboho, a kí yín o lágbára Ọlọ́run. Ẹ gbogbo àwọn ọ̀tá yín pátápátá tó bá ń wá ṣubú yàbọ̀ fẹ́ tàn yín lọ pa.
Lágbára Ọlọ́run, máa fẹ̀mí ara wọn máa di bíi ti ẹran, wọ́n máa fẹ̀mí ara wọn máa di bíi ti ìtàgbò ni o. Wọ́n máa fẹ̀mí ara wọn di ni, wọ́n fẹ̀mí ara wọn rúbọ. Nítorí pé lọ́jọ́ kìíní àná, níṣe ni àgbò ṣe ló ẹ̀mí ẹ̀ lọ fi dí ikú tó yẹ kó pa ẹranko ìkì. Lágbára Ọlọ́run, ikú tí ọ̀tá dẹ́lẹ̀ fún wa pé kó pa wá, àwọn ọ̀tá wa ló máa pa pẹ̀lú àṣẹ Ọlọ́run. A máa dáhùn dúró báyìí ná. Ẹ túbọ̀ máa gbọ́ wa sí dáadáa. Ẹ ṣé o, akẹ́yìn ará ilé o, lágbára Ọlọ́run. Ṣẹ̀kẹ̀rẹ̀ ó ròde ìbànújẹ́ o. Lágbára Ọlọ́run, ẹ ní bá wọn ròde ìbànújẹ́ o. Àlọ́ òde kò ní dé bá yín o. Lágbára Ọlọ́run, ojú tẹ fi ń wò wá kò ní fọ́ o. Etí tẹ fi ń gbọ́ wá kò ní di o. Ìdààmú tó máa dé bá yín tẹ̀tẹ̀ nílé wo Facebook débi pé ẹ máa gbọ́ wa kò ní dé bá yín o, kẹ̀ ní dé bá wa náà. Àlàáfíà Ọlọ́run bá jogún ẹ̀ fún wa. Lágbára Ọlọ́run, àní ṣàárẹ̀ àwa náà tá à ń ṣètò, àní ṣàárẹ̀ o. Ìjọ máa bájó fún wa, ìyá máa báyọ̀ fún wa o. Yorùbá ni mí, Yorùbá ni mí. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá wa share, ẹ bá wa máa love ẹ. Lágbára Ọlọ́run, ìran Yorùbá kò ní parun, àṣà àti ìṣe wa kò ní parun.